Ah! Mo kábàámọ̀ o. Mo nífẹ̀ẹ́ Ọláwálé nígbà yẹn lọ́hùn kí n tó wọlé ọkọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, ṣùgbọ́n kò lówó lọ́wọ́, ó tálákà. Ṣùgbọ́n o, ọkùnrin tí mo bá lọ, ó lówó lọ́wọ́ dáadáa. Ọdún 2 lẹ́yìn ìgbéyàwó, mo rí wípé ah! Kò sí ìfẹ́ rárá. Mo gbìyànjú kí n lè nífẹ̀ẹ́ rẹ̀ títí, ṣùgbọ́n ọ̀dọ̀ Ọláwálé ni ọkàn mi wà. Mo ṣọkàn kí lẹ́yìn bí ọdún 3, èmi àti Ọláwálé bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ojúmọ́ kan ọ̀rọ̀ ọ̀fẹ́ kan ni. Ah! Àfi bíi pé kí n ti rí i. Òun pàápàá ara rẹ̀ ti ń bẹ lọ́nà pé kí kó ti rí mi. A ti fi ìpàdé sí oṣù tó ń bọ̀. Ah! Bẹ́ẹ̀ lẹ̀rù ń bà mí pé èmi ìyàwó ilé, mo fẹ́ lọ rí ọkọ ọlọ́kọ. Òun náà dẹ̀rẹ̀ ọkọ ọlọ́kọ, ó fẹ́ wá rí mi. Ṣùgbọ́n ayọ̀ tí ń bẹ nínú àwa méjèèjì máa peléke. Ẹ̀rù sì ń bà mí, ṣé kí n lọ? Ṣùgbọ́n tọkọ mi bá ń bẹ nílé pàápàá, èmi àti Ọláwálé á mọ̀ sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé kò sẹ́ni kankan nílé. Ọkọ mi ò sì mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀. Ó mọ̀ rẹ́rìn tó bá níta mò ń bá sọ̀rọ̀. Òun ní àwọn nǹkan kan tí mò ń kà lórí Facebook ló jẹ́ kí n mọ̀ rẹ́rìn. Ah! Èmi ìyàwó ilé, ṣùgbọ́n mi ò rí ara mi jágbá. Ọ̀dọ̀ Ọláwálé lọkọ mi wà ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ sì rèé ọkọ tí mo tiẹ̀ tó wá fẹ́ sílé bó ṣe lówó tó, kò ráyè tèmi. Ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì láàárín oṣù 3, òun ni mo máa ń rí. Ṣùgbọ́n gbogbo owó pátápátá, gbogbo ohun tá a nílò àtèmi àtàwọn ọmọ mi pátá ni mò ń fún wa. Ah! Tèmi máa wá bá mi báyìí o. Mo bá dẹ̀ tí mọ̀ kí n ti fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ rẹ̀ o, tí mo ti torí owó lọ, tí mo fi Ọláwálé sílẹ̀. Nísìnyí mi ò láyọ̀ níbi tí mo wà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé ọkọ mi ò kúrò lọ́dọ̀ Ọláwálé. Ah! Mo bá ti mọ̀ kí n dúró ti ẹni tí mo nífẹ̀ẹ́ rẹ̀. Bí ò tiẹ̀ lówó lásìkò yẹn, ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ báyìí, Ọláwálé ti lówó lọ́wọ́. Ah! Èmi àti Ọláwálé, Ọláwálé níyàwó, èmi náà sì lọ́kọ. Ah! Àbúrò leléyìí, eléyìí ò máa dá. Kí ni ti ṣe tèmi sí? Mo bá ti mọ̀ kí n ti fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ o. Ah! Ọkàn mi wá balẹ̀. Ìrònú wípé mò ń yan àlè ò jẹ́ kẹ́mi mi ó balẹ̀. Mò ń jẹun pàápàá òun lẹ́ran létí. Ah! Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìjọ ọkọ mi bá mọ̀, tèmi bá mi. Àti wá fi Ọláwálé sílẹ̀ báyìí ò tiẹ̀ wá yá fún mi mọ́. Bẹ́ẹ̀ sì rèé òun lè lọ sí ìyàwó kejì ní Ọláwálé. Ṣùgbọ́n ibẹ̀ lọkàn mi wà tí ń bá táyé mi wá. Ń fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ o. Ìdààmú tí ń lọ nínú ọkàn mi ò kéré. N ò lè sùn. Tọkọ mi bá dé pàápàá, ẹ̀mí mi ò sí lọ́dọ̀ rẹ̀. Kódà ó ti ń rùn sí mi. Ah! Àbẹ́ẹ̀rí nǹkan, ṣé ẹ gbọ́rọ̀. Ojú kòkòrò àìnítẹ́lọ́rùn náà ló mú fi ẹni tó nífẹ̀ẹ́ sílẹ̀ o tó fi bólówó lọ.